Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjàmbá iná sọlẹ̀ ní ilé aṣòfin Kogi. Ta ni ọmọ eléyìí? Olórí Tóbi Phillips tó ṣẹ̀ṣẹ̀ wọ ààfin Ọọ̀ni Ifẹ̀. Ìjàmbá iná sọlẹ̀ ní ilé aṣòfin Kogi. Kingsley, kọmíṣánná fétò ìròyìn ní ìpínlẹ̀ Kogi, ti tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ iná tó ṣẹ́yọ ní ilé aṣòfin ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tó fi síta ní àlàyé eléyìí wà. Kingsley fi síta sọ pé ìdájí ni iná náà ṣẹ́yọ àti pé àwọn onímọ̀ ti ń ṣiṣẹ́ lórí ìwádìí láti mọ ohun gan tó ṣokùnfà ìjàmbá iná náà ní pàtó. Àtẹ̀jáde náà tún jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ló bá ìjàmbá iná náà lọ. Ìjọba ìpínlẹ̀ Kogi ti sọ nínú àtẹ̀jáde náà pé òun yóò kéde àbájáde ìwádìí náà fáwọn èèyàn ní ìpínlẹ̀ náà. Ó fi kún un pé ètò ti ń lọ lọ́wọ́ láti wá àyè fún ìjókòó àwọn aṣòfin ní ìpínlẹ̀ náà láti rí dájú pé òfin sì fẹsẹ̀ múlẹ̀ nínú ìpínlẹ̀ náà. Iná kan ti sọ nínú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kogi, èyí tó jó ilé náà run tí ọ̀pọ̀ dúkìá sì ṣòfò. Títí di àsìkò tí à ń kó àwọn ìròyìn yìí jọ, kò sẹ́ni tó tíì lè sọ ohun kan pàtó tó ṣokùnfà iná náà. Ìròyìn ní iná ọ̀hún tó bẹ̀rẹ̀ ní nǹkan bí aago 7 sí aago 8 òwúrọ̀ ọjọ́ Ajé jó gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin náà kọjá ààlà. Agbẹnusọ ilé náà, Matthew Kọ́láwọlé, sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn agbófinró yóò ṣe ìwádìí ohun tó ṣokùnfà láì fi àkókò ṣòfò. Ó fi kún un pé ìṣẹ̀lẹ̀ náà kò ní dáwọ́ iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí aṣòfin dúró, pàápàá ohun tí wọ́n fẹnu kò lórí iléeṣẹ́ Dangote Cement. Ta ni ọmọ eléyìí? Olórí Tóbi Phillips tó ṣẹ̀ṣẹ̀ wọ ààfin Ọọ̀ni Ifẹ̀. Kì í ṣe ohun tuntun ní ilẹ̀ Yorùbá pé kí ọba kó máa ní olórí púpọ̀, ohun àtayébáyé ni tí èyí kò sì yọ àwọn ọba òde òní yìí sílẹ̀. Ní Ilé Ifẹ̀, ààfin àrólé Odùduwà ni Olódùmarè ti ń Ṣọlá rẹ̀ báyìí pẹ̀lú fífi àwọn ayaba tó jọjú dá Ọọ̀ni Ifẹ̀ lọ́lá. Ẹ ó rántí pé nínú oṣù kejìlá ọdún 2021 ni Olórí Ṣílẹ̀kùnọlá Naomi kéde lórí ayélujára pé ìgbéyàwó òun àti Ọọ̀ni ti túká. Láti ìgbà náà ni àwọn èèyàn ti ń fojú sọ́nà láti rí wò pé ta ni yóò jẹ́ olórí tuntun ní ààfin Ọọ̀ni Ifẹ̀. Kò pẹ́ kò jìnnà, Ọọ̀ni Ògúnwùsì gbé Mariam Anako ní ìyàwó gẹ́gẹ́ bí olórí tuntun nínú oṣù kẹsàn-án ọdún 2022. Ní báyìí, ó jọ wípé Ọọ̀ni kò tíì dáwọ́ dúró pẹ̀lú bí àwòrán tuntun ṣe gbòde pé àwọn olórí míì yóò tún wọ ààfin. Ní lọ́ọ́lọ́ọ́ yìí, ìròyìn ti jáde pé Olórí Tóbi Phillips náà tún ti wọ ààfin Ọọ̀ni Ifẹ̀. Ní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ni Olórí Tóbi Phillips wọ ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì gẹ́gẹ́ bí olórí tuntun. Tóbi Phillips ní olórí kejì tí yóò wọ ààfin Ọọ̀ni Ifẹ̀ láàárín oṣù kan síra wọn lẹ́yìn tí Ọọ̀ni gbé Olórí Mariam Anako ní ìyàwó ní oṣù kẹsàn-án ọdún 2022. Ọmọ bíbí ìlú Ìkálẹ̀ ní Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo ní Tóbi Phillips. Ní ọdún 2013 ní Tóbi kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ nípa sáyẹ́ǹsì orí omi, Marine Science, ní ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú Èkó, UNILAG. Iṣẹ́ aṣọ rírán, títà àti ṣíṣe ara ní ọ̀ṣọ́ tó fi mọ́ oge ni Tóbi yàn láàyò kó tó di wípé ó di olórí láàfin Ọọ̀ni Ilé-Ifẹ̀. Òun ló ní iléeṣẹ́ gbajúgbajà aránṣọ QT Luxury Fashion tó sì ń ránṣọ ìgbàlódé láti ọdún 2018. Yàtọ̀ sí aṣọ rírán, Tóbi jẹ́ arìnrìn oge láti ìgbà tó ti wà ní ilé ẹ̀kọ́. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Tóbi ṣe pẹ̀lú àwọn oníròyìn lọ́dún 2014, ó ní ọdún 2009 ni òun ti bẹ̀rẹ̀ sí ní rìnrìn oge nígbà tí òun ṣẹ̀ṣẹ̀ wọ ilé ẹ̀kọ́ gíga. Ó ní gbígbégbá orókè níbi ìdíje omidan Madam Tinubu Hall ní ọdún 2009 ló ṣí ojú òun sí ohun tí òun ti ń gbèrò láti ṣe láti kékeré òun wá. Ìrìn oge ti gbé Tóbi dé orílẹ̀-èdè South Korea nígbà tó ṣojú àwọn ilé ẹ̀kọ́ ní ilẹ̀ adúláwọ̀ níbi tó ti gba oyè omidan ilé ẹ̀kọ́ gíga ilẹ̀ adúláwọ̀ àgbáyé, World Miss University Africa. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.